Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí tìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí tìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn àgbáríjọ àwọn agbẹjọ́rò ni wọ́n ti gbé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ sí ilé ẹjọ́ láti kéde ìgbésẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ kan. Ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC ni ó ti sọ di mímọ̀ fún gómìnà Adeleke wípé kó dẹ́kun àti máa figagbága láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn. Àwọn obìnrin ni wọ́n ti gbóríyìn fún ìyàwó gómìnà ní ìpínlẹ̀ Ògùn. Ọbásanjọ́ àti ẹnìkan ni wọ́n ti sọ di mímọ̀ wípé kò tí ì yá fún ohun tó ní ṣe pẹ̀lú àgbéyẹ̀wò ìwé òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí mẹ́ta lórí ìṣekúpa tí ó wáyé ní ìlú Òrò ní ìpínlẹ̀ Kwara. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà Odion Ighalo ló ti sọ di mímọ̀ pé kí Victor Osimhen lọ sí orílẹ̀-èdè Saudi Arabia láti lọ gba owó púpọ̀. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àgbáríjọ àwọn agbẹjọ́rò ni wọ́n ti lọ sí ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá láti sọ dímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kó kéde ìlú òfararọ ní ìpínlẹ̀ Zamfara látàrí bí ètò ààbò ibẹ̀ ti ṣe fi ẹ̀gbẹ́ wọn gànà tí làásìgbò sì ń ṣẹlẹ̀ lẹ́ka ti ètò òṣèlú ní ìpínlẹ̀ náà. Ọ̀rọ̀ yìí ni ó jẹyọ nínú ìwé ẹ̀sùn èyí tí àwọn agbẹjọ́rò wọ̀nyí èyí tí wọ́n kọ ní ọjọ́ kẹjọ oṣù keje ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ tí wọ́n sì mẹ́nuba orúkọ ẹni tí ń ṣe alákòóso fún ètò ìdájọ́, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àti ẹni tí ń ṣe adájọ́ àgbà ní ìpínlẹ̀ Zamfara tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Zamfara. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé kí ilé ẹjọ́ náà pa á láṣẹ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ ìlú òfararọ ní ìpínlẹ̀ náà látàrí bí àwọn ìjà kan àti làásìgbò kan ṣe ń wáyé ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé gbogbo wàhálà àti làásìgbò yìí ni ó ti dàbàrú àwọn nǹkan kan èyí tí ó pè fún kíkéde ètò pàjáwìrì gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ìwé òfin ọdún 1999. Bákan náà ni wọ́n rọ ilé ẹjọ́ láti sọ di mímọ̀ fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà láti wá gba ìṣàkóso ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Zamfara látàrí bí ìṣèjọba ìdarí níbẹ̀ ṣe ń ṣe ohun tí kò tọ̀nà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn ní àkótọ́ ìpè èyí tó tún mú kí àwọn mọ́rọ̀ náà wá ní bí wọ́n ṣe ní kí àwọn aṣòfin mẹ́wàá kí ni wọ́n lọ rán kúlé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Báyìí ilé ẹjọ́ ni kò tí mú ọjọ́ tí wọ́n yóò máa tẹ́tí gbọ́ irúfẹ́ ẹjọ́ náà. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC tó tún jẹ́ akọ̀wé wọn nínú ẹgbẹ́ òṣèlú náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ìyíọlá Omiṣore, ló ti ṣe àpèjúwe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè gẹ́gẹ́ bí ọmọ òrukàn èyí tí ó ń figagbága láti lè lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Omiṣore, ẹni tí ó sọ ọ́ di mímọ̀ nígbà tó tako ìròyìn kan wípé gómìnà Adélékè ni òun àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé òun kò tí ì rí irúfẹ́ ìwà yìí rí láti ọ̀dọ̀ gómìnà èyí tí ó ń figagbága láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kan. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú rẹ̀ ló ti di gbajúmọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì jẹ́ wípé ọ̀pọ̀ lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú rẹ̀ ni wọ́n ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ti PDP àti ti ẹgbẹ́ òṣèlú ADC tó jẹ́ ti Arẹ́gbẹ́ṣọlá. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ fún gómìnà Adeleke ní pé kó ṣe ọkàn akin, kó sì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú èyí tí ó bá wùn àbí kó lọ dá ẹgbẹ́ òṣèlú tirẹ̀ sílẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó bu ẹnu àtẹ́ lu gómìnà Adeleke bí ó ṣe ń lọ́ra láti wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní gómìnà yìí ni ó ń Bẹ̀rù láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tó bá wùn ún. Ó ní kí ó wo gómìnà Orji Kalu ní ọdún 2007, lẹ́yìn tó finú ikọ̀ nínú ẹgbẹ́ òṣèlú kan sílẹ̀ ni ó dá tirẹ̀ sílẹ̀ tó jẹ́ PPA, kó tó di wípé ó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú kan ní ìpínlẹ̀ Abia tó sì rí pé ó jáwé olúborí. Bákan náà ni ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Abia, ìyẹn Alex Otti, ló fi inú ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ láti lọ sínú ẹgbẹ́ òṣèlú tuntun èyí tí òun náà jáwé olúborí. Ó ní gbogbo eléyìí ni ó jẹ́ àròkò tó ní ìtumọ̀ fún gómìnà Adeleke láti ṣe ìpinnu láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tí òun kò sì kọ̀ àti máa bẹ̀bẹ̀ láti wọnú ẹgbẹ́ òṣèlú kan gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ti ṣe ń rí. Àwọn obìnrin lọ́lọ́kan-ò-jọ̀kan ní ìpínlẹ̀ Ògùn tí alábòójútó fún ọ̀rọ̀ obìnrin àti ìdàgbàsókè agbègbè Motúnráyọ̀ Adélẹ́yẹ léwájú fún ni wọ́n ti gbé oríyìn fún ìyàwó gómìnà ìpínlẹ̀ Ògùn, Ìyáàfin Bámidélé Abíọ́dún, gẹ́gẹ́ bí ó ṣe fi ìwà adarí àti ìwà ìfi-ara-jìn hàn nípa ṣíṣe ètò ìrónilágbára fún àwọn obìnrin àti mímú ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ kéékèèké lókùnkúndùn. Àwọn obìnrin wọ̀nyí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde èyí tí Adélẹ́yẹ fi ránṣẹ́ sí àwọn oníròyìn ní ọjọ́bọ̀ Thursday àná. Níbẹ̀ ló ti sọ eléyìí níbi tí wọ́n ti ń ṣe ìsàmìsí ayẹyẹ ọjọ́ ìbí ìyàwó gómìnà Ìyáàfin Bámidélé Abíọ́dún ní ibùdó àwọn ọmọ kéékèèké tí wọ́n wà lọ́gbà àtúnwàṣe tó wà ní ìlú Àṣérò. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi ayẹyẹ náà, níbẹ̀ ni wọ́n ti ṣe àpèjúwe ìyàwó gómìnà gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ àròkò fún ìwà ìfaraẹnijìn àti gbogbo àtìlẹ́yìn èyí tí ó ń ṣe láti máa ṣe ìrónilágbára fún àwọn ọmọ kéékèèké. Bákan náà ni ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ṣe ìpinnu láti ṣe àjọyọ̀ yìí pẹ̀lú ìyàwó gómìnà ìpínlẹ̀ Ògùn látàrí àwọn iṣẹ́ èyí tí ó ti ṣe lọ́lọ́kan-ò-jọ̀kan. Nínú ọ̀rọ̀ tí ìyàwó gómìnà sọ láti fi dá àwọn ará bíi lóhùn, ó dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ púpọ̀ fún gbogbo ọ̀rọ̀ àti bí wọ́n ṣe gbé oríyìn fún òun lórí ìgbìyànjú èyí tó ń ṣe fún àwọn obìnrin àti ìdàgbàsókè àwọn ọmọ kéékèèké ní agbègbè náà. Ó wáá fi dá wọn lójú pé òun yóò máa tẹ̀síwájú nípa ti irúfẹ́ ìwà yìí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé sí àjọ Commonwealth, Olóyè Emeka Anyaoku, àti ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ni wọ́n ti fi àná òde yìí tako ìpè fún ìwé òfin tuntun ní orílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tí ẹni tí ń ṣe Anyaoku yìí gbàgbọ́ wípé orílẹ̀‐èdè Nàìjíríà ló nílò ìwé òfin tuntun ní orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni Ọbásanjọ́ sọ di mímọ̀ pé kò sí ohun tí ó lè fi ìdí eléyìí múlẹ̀, àti pé ẹni tó bá wà nídìí ìwé òfin náà tí ń ṣe àmúlò rẹ̀ ni ó yẹ kí àwọn gbájúmọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ eléyìí di mímọ̀ níbi ìbẹ̀rẹ̀ ìpàdé ọlọ́jọ́ mẹ́ta kan èyí tí ó wáyé ní olúùlú ilẹ̀ wa Àbújá. Níbẹ̀ ni wọ́n ti ń sọ di mímọ̀ níbi tí Ọbásanjọ́ ti sọ di mímọ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, kì í ṣe wípé pípè fún ìwé òfin tuntun àbí àtúnṣe ni kò dáa, ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n bá wà nídìí ìwé òfin náà tí wọ́n ń gbé jáde ló yẹ kí a gbájúmọ́. Gẹ́gẹ́ bí ààrẹ àná ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe ti sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí a ṣe àtúnṣe lé lórí gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè kan ṣe ń ṣe àtúnṣe sí ìwé tiwọn. Ó wá sọ di mímọ̀ wípé kì í ṣe nípa ti orílẹ̀-èdè Nàìjíríà nìkan, ó ní ṣe pẹ̀lú àwọn adarí àti àwọn èèyàn tó tọ́ láti máa wà ní ìdí ìwé òfin tuntun náà, gẹ́gẹ́ bí Ọbásanjọ́ ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ni wọ́n ti rí ọwọ́ tó àwọn ènìyàn mẹ́ta tí wọ́n lọ́wọ́ sí ìwà ìdàlúrú, ìṣekúpa ènìyàn, ìjínigbé arákùnrin kan tó wáyé ní ìlú Òrò ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní àwọn afurasí náà, ẹni tí wọ́n fi orúkọ wọn léde, ní ọwọ́ bà lẹ́yìn ìfimúfínlẹ̀ àti fífi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà wípé àwọn ń ṣe iṣẹ́ ìwádìí dé ibi tí wọ́n ti rí ọwọ́ tó wọn. Wọ́n ní tí ẹ kò bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ yìí ni ó wáyé nínú iléeṣẹ́ kaṣú kan ní Àgbẹ̀ Ọ̀la ní ìlú Òrò, níbi tí.
Tí àwọn aráabí yìí ti ṣe ìkọlù sí àwọn ènìyàn mẹ́ta tí wọ́n sì ṣe ikú pa ẹnìkan lára wọn. Wọ́n ní lẹ́yìn ọjọ́ 2 ni àwọn aráabí yìí tún ṣe bẹ́ẹ̀ tí wọ́n sì ṣe ìkọlù sí àwọn ènìyàn ní agbègbè kan ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ní àtìgbà náà ni wọ́n ti ń jẹ ọdẹ wọn, gẹ́gẹ́ bí wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ ní àná òde yìí láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, SP Adétún Èjìrẹ́ Adéyẹmí, sọ di mímọ̀ pé àwọn afurasí náà ni wọ́n ti wà ní àkólò àwọn tí wọ́n sì ń bá iṣẹ́ ìwádìí lọ sí iwájú. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé kí àwọn aráàlú lọ fọkàn balẹ̀ wípé àwọn yóò ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, Odion Ighalo, ni ó ti gba Victor Osimhen ní àmọ̀ràn láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Saudi Arabia, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé tó bá láǹfààní láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Saudi Arabia, yóò máa gba owó púpọ̀. Bí ẹ kò bá gbàgbé ní pé Victor Osimhen ló lò sáà tó kọjá pẹ̀lú àdéhùn àyálò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Níbi tí ọ̀rọ̀ rẹ̀ dúró dó yìí ni wọn kò tí mọ ibi tí ọ̀rọ̀ náà fẹ́ yọrí sí látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti Galatasaray ṣe jọ ń wọ̀ mọ́ra wọn lọ́wọ́. Ẹni tí wọ́n ń ṣe agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Odion Ighalo, ni ó ti sọ di mímọ̀ fún Victor Osimhen wípé ó láǹfààní láti lọ pa owó púpọ̀ ní orílẹ̀-èdè Saudi Arabia, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé nígbà tí irú nǹkan wọ̀nyí ṣẹlẹ̀ sí òun, òun ṣe bẹ́ẹ̀ lọ sí orílẹ̀-èdè China tí òun gbá bọ́ọ̀lù fún ọdún 3 níbẹ̀ kóun tó wá sí ilẹ̀ Europe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, kó tó wá di wípé òun padà sí orílẹ̀-èdè Saudi Arabia. Ó ní Victor Osimhen ló lè lo ọdún 2 lórílẹ̀-èdè Saudi Arabia kó tó padà lọ sí ilẹ̀ Europe láti lè jẹ́ agbábọ́ọ̀lù tó fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ òun fún. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, àwa Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.